Àṣeyẹ.
Àṣeyẹ ọdún karùn-ún o.
Àṣeyẹ.
Àṣeyẹ ọdún karùn-ún o.
Ẹ má dé ní.
Tọ́ọ̀ni Ògúnwùsì gorí àpèrè Odùduwà. Àṣeyẹ ọdún karùn-ún o.
Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ á ronú. Àkókò yìí la lè mọ̀ wípé ìfẹ́ ara wa
ló gbọ́dọ̀ jẹ́ wá lógún. United we stand, divided we fall. United we stand, divided we fall. And together we are, together, together, together we are, the happier we be.
Ká ní ìfẹ́ ara wa.
Ká ní ìfẹ́ ara wa.
Ká ní ìfẹ́ ara wa o.
Ká ní ìfẹ́ ara wa.
Ọọ̀ni Ifẹ̀ ló sọ wípé
Ká ní ìfẹ́ ara wa.
ká má ṣe bàlújẹ́.
Ká ní ìfẹ́ ara wa.
Olórí aládé gbogbo ló rán mi.
Ká ní ìfẹ́ ara wa.
Ká ní ìfẹ́ ara wa o.
Ká ní ìfẹ́ ara wa. Ọọ̀ni, ẹ tẹ́wọ́ àdúrà b'Aláàfin Ọ̀yọ́ ṣe ṣàdúrà fún bàbá. Ọọ̀ni, ẹ tẹ́wọ́ àdúrà b'Aláàfin Ọ̀yọ́ ṣe ṣàdúrà fún bàbá.
Ifá ló sọ lódù Ifẹ̀, asúnsún kò sún, abìíbìí kò bì, abìí gidigidi àbìtì. Ó dífá fún òrìṣà ńlá ọjọ́ tí ń ra yé àkúwá. Ẹbọ ni wọ́n ní kó ṣe jẹ́. Asúnsún kò sún, abìíbìí kò bì, abìí gidigidi àbìtì. Ipá ọ̀tá kò ní ká Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì. Àṣẹ, àṣẹ, àṣẹ. Ọ̀kànrànsá, ọ̀kànrànsá awo ọkọ́ ló dífá fún ọkọ́. Ọ̀kànrànsá awo ilẹ̀ ló dífá fún ilẹ̀. Ọ̀kàn yẹ́yẹ̀yẹ́ awo ló dífá fún aṣọ. A kì í gbọ́ ikú ọkọ́, a kì í gbọ́ ikú aṣọ, èèwọ̀ òrìṣà. A kì í gbọ́ ikú ilẹ̀. Àṣẹ gbogbo. Adéyẹyè Babátúndé Ẹniìtàn Ògúnwùsì, Ọ̀jájá the second, ó gbó, ó tọ́, ó dàgbàlagbà Ọọ̀ni, ó gbógbógbó bí ọba Olúaṣọ. Ó sáré wá sáké ọba tó gbógbógbó tó so ọmọ owú mọ́ ọwọ́. Ọmọ owú jẹjẹjẹ ó di ọ̀kìnní, ọ̀kìnní jẹjẹjẹ ó pòórá. Ikú kì í pa ọmọ ẹ̀ta lójú ìran. Àṣẹ, àṣẹ, àṣẹ. Ọọ̀ni Babátúndé Ẹniìtàn Ògúnwùsì, òun ṣàjọyọ̀ ọdún 5 lórí ìtẹ́ baba ńlá rẹ̀. Mo wúre wípé wàá ṣayẹyẹ 50 ọdún lórí ìtẹ́ gẹ́gẹ́ bí èmi náà yóò ṣe máa ṣàjọyọ̀ 50 ọdún láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni mo gbàgbọ́ wípé ó pẹ́ lórí ìtẹ́ jù mí lọ. Èyí àwí àrò àárọ̀ mọ́ ó òrìṣà. Àṣẹ.
Ọọ̀ni, ẹ tẹ́wọ́ àdúrà b'Aláàfin Ọ̀yọ́ ṣe ṣàdúrà fún bàbá. Ọọ̀ni, ẹ tẹ́wọ́ àdúrà b'Aláàfin Ọ̀yọ́ ṣe ṣàdúrà fún bàbá.